Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wùnmí, a máa gba justice. Ìtàláwà, a máa gba justice. Olóbò Kanji Dam, a máa gba justice. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
We will not, how do I put that? We will not deny that we are seeing it. Thank you to all Nigerians. And I see from the donations, thank you for the support. That was huge. We owe you guys for that. Thank you for the support. Thank you.
Olórí burúkú, do you know why people supported you? And owó yẹn dè ní ẹjọ́, ṣé Ìyábọ̀ àti Tonto Dikeh ló kún owó mọ́wọ́ ni? Àwọn olórí burúkú méjì, àwọn failed actress tó lọ sílé pósí, tó lọ rẹ́rìn, tó lọ sílé pósí, tó sọ pé which one should we pick? Ṣé ó lè jọ ọmọ yín ló fò ṣọ́lẹ̀ ló kú, kẹ máa lọ sílé onípósí, kẹ lọ máa rẹ́rìn? Ẹ̀yin ẹ̀gbọ́n Ìtaláwà, ẹjọ́, owó tó dá, ibo ló wà? Ibo ló wà? Wùnmí lè rí owó tó dá, ṣùgbọ́n ó ń grieve, kò lè bọ́ta wá sọ nǹkan tó pa Mohbad fún wa. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Thank you, Nigerians. But right now, I'm so surprised about what is going on. I am so surprised. The night, okay, sorry, sorry. The night on Tuesday night, it was as if I should jump from my phone and get to Nigeria immediately. I begged. I begged. I was on the phone from 8 p.m. to like 2 a.m. Bus Revolution. I was on Bus Revolution and WhatsApp call from 8 p.m. to 2 a.m. Begging and begging. Do autopsy. Do autopsy. Don't go and bury him this midnight. They wanted to bury him in the
Ṣé olórí burúkú, ṣe gbọ́ nǹkan tó sọ mẹ́ yẹn? Ó lóun ń bẹ bàbá pé kó má lọ sin ọmọ yẹn, ọmọ tí Dàróṣà ti embalm, ọmọ tó ti fi òwú sí létí, tó ti fi òwú sí nímú, tó ti gbé iyọ̀ sí láyà, tó jù bí àpò rẹsì, tó jù bí àpò ẹ̀wà sí abẹ́ staircase. Ó lóun ń bẹ bàbá ipe kó má lọ sin ọmọ yẹn, pé kó ṣe autopsy. Ikú pa ẹ̀ka, ikú pa ẹ̀ka rí mo ní pọ̀mọ́. Ṣe rántí pé bàbá padà wá sọ níta pé àwọn ò bá sọ̀rọ̀ rí? Ẹ wo bí family àwọn ọmọ ìṣe máa ń parọ́ tó. Bàbá confirmed it to everybody pé àwọn ò bá sọ̀rọ̀ rí láyé àwọn. Ẹ wo bó ṣe parọ́ mọ́ bàbá yẹn bíbáyìí. Ó sọ pé àwọn ń bẹ bàbá pé kọ́ máì tí ì sin ọmọ tó ti fi gbogbo nǹkan sí. Wọ́n ti lọ bá police, police ò fún wọn report, mọ́ṣúárì kò gbọ́mọ lọ́wọ́ wọn. Ẹjọ́, wọ́n ní anábíàmọ́ ń fojú rí òkú ọmọ. Bàbá ti jèwọ̀ lálẹ́ ẹjọ́ yẹn náà, ó ti fojú rí òkú ọmọ ẹ̀. Ṣé kó tún gbé sílẹ̀ kó máa wò ó níran ni? Kẹwàá sọ pé òun ló pa abẹ́ ẹ̀ get mi. Ẹ wo lórí búùkì tó sọ pé òun sọ fún bàbá, bàbá ní kò bá òun sọ̀rọ̀. Ó lóun wà lórí revolution phone call, káàdì tó fi ń pè. Ó lóun wà lórí WhatsApp tóun ń bẹ bàbá pé kọ́ máa tí ì sin. Bàbá dẹ̀ bọ́ta, bàbá ní kó bọ́ síta ìjọ táwọn bàbá láwọn ò bá sọ̀rọ̀ rí láyé àwọn. Bí family wọn ṣe rí nìyẹn. Outcast ni wọ́n ní Nàìjíríà àti gbogbo ayé. Ẹ má súnmọ́ family yẹn, àpọ̀kọjáyé ni wọ́n. Wọ́n á gba gbogbo gbogbo nǹkan tẹ́ ṣiṣẹ́ fún láyé yín, àtọkùnrin àtobìnrin, wọ́n á gbà lórí yín. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Midnight. Don't bury him this night. He deserve a
Ṣẹlẹ̀ pé lórí burúkú iná jẹ́ kọ́kọ́ kọ́kọ́ máa attack bàbá because she came out and put out another narrative to Nigerians. Olórí burúkú yìí, ọlọ́yàn ọlọ́yàn one, ọlọ́yàn one and a half, ọlọ́yàn things fall apart. Olórí burúkú, gbogbo gbogbo sisi ni mo mọ̀ tó ń lóko sí onírin. Bra ìyá rẹ̀ mi, wireless bra ní wèrè máa wà. Ọyàn àwa pín yẹ̀kẹ̀ báyìí. Very dirty girl, very dirty girl. Mo ti ríyàn tó ń dọ̀tí Amẹ́ríkà, kíyàn wà lamẹ́ríkà kó dàbí pé ó ń gbé slum ní Nàìjíríà. Amẹ́ríkà ló lò gbà ẹ̀, òun kọ́ ló lò gba Amẹ́ríkà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Befitting burial. I pleaded.
My sister pleaded, no one listened to.
Ṣé ti rí? This was Karimo's first interview. They rushed to Daddy Freeze. Ṣé ń gbọ́? Ó ní Wùnmí bẹ bàbá. Ṣé Wùnmí tó sọ pé kí bàbá lọ ró Mohbad? Meanwhile, roundabout ibi ilé Mohbad, ibẹ̀ ló ti set àwọn ọlọ́pàá sí kan dúró de bàbá ń bẹ̀. Plan ni wọ́n nìyẹn. Wọ́n set bàbá, wọ́n set ọlọ́pàá síbẹ̀ ni pé tí bàbá bá lè gbé ọmọ yẹn tó bá dé roundabout yẹn, má dalẹ̀ lórí ni. Pé bàbá ló pa ọmọ yẹn. Wùnmí máa di bàbá yẹn mú báyìí ni pé ó ti pa o, ó ti fẹ́ pa o, ó ti fẹ́ pa o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Us. I said, okay, if that be the case, let's bury him at Lekki Cemetery. Let's not go.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé rí? Alẹ́ ìjọ tó kú tí Mohbad kú ló sọ pé òun bá bàbá sọ̀rọ̀ yẹn o. Ó lóun sọ fún bàbá pé kó má bury òun àtàbúrò òun. Ó lóun wá sọ fún bàbá pé even tó bá tiẹ̀ máa bury ẹ̀, káwọn lọ bury ẹ̀ sí Ìkòyí Cemetery. Ṣe ti plan pé Mohbad fẹ́ kú tẹ́lẹ̀ ni? Why tí Kàrímọ́ sọ pé òun àtàbúrò òun ti sọ fún bàbá pé kó lọ bury ẹ̀ sí Ìkòyí Cemetery? Ṣé wọ́n ti plan kú ọmọ yìí ni? Why tẹ sáré ń ronú Ìkòyí Cemetery? Why tẹ sọ pé kẹ lọ bọ́lọ́pàá? Why tẹ sunkún síta? Kàrímọ́, tó bá yẹ pé kún burúkú tó ń sún sìn lọ sùn síta nígbà tán ìwọ, because ó sọ fún mi, ó sọ pé kí n mú Wùnmí àti ìyá ẹ̀ dáadáa. Ó sọ pé wọ́n mọ nǹkan tó pa Mohbad. Ó sọ fún mi, ó wà nù message tó send sí mi. Wọ́n dẹ̀ ti wo IP address ẹ̀, address àdúgbò ẹ̀ ni. Nǹkan tó ń tẹnu mọ́nú message tó send sí mi nìyẹn. Ó sọ pé kọ́ mú Wùnmí àti ìyá ẹ̀ dáadáa, wọ́n mọ ikú tó pa Mohbad. Ẹ get mi ṣá gbogbo yín? Ọmọ tó ń plan ikú ẹ̀, ẹ ṣe ti sáré ń ronú Ìkòyí Cemetery. Kàrímọ́ ló sọ sí yìí o. Ó náà ní kí bàbá má sin, pé fún tọ́ba tiẹ̀ má sin, kán lọ sí Ìkòyí Cemetery, kọ́ bá lè mọ apá kó lè mọ ẹsẹ̀ lọ. Ẹ̀yin olórí burúkú.
Bury him just anywhere. They didn't listen. My wife, my sister did not have the faith. No one listened. At least it
Ṣé ń gbọ́? Ó ní my sister does not have a say. Sister ẹ̀ tó yẹ pé gbogbo account Mohbad ọwọ́ ẹ̀ ló wà. Mohbad kú, ò pé bàbá ẹ̀. Ó sọ pé wà àti bàbá ẹ̀ ó lè sọ̀rọ̀, ṣùgbọ́n ó pé lọ́ọ̀yà, ó pa àfáà tó wá fáwọn Mohbad. Ẹ̀rí pọ́n dé fìlà fún Mohbad ni. Wọ́n ti pe àfáà, Wùnmí ti pe àfáà kó wá fáwọn Mohbad. Àfáà ti wá ṣe necessary burial right fún Mohbad already. Olórí burúkú tó sọ pé kọ́mọ̀ tí ì sin Mohbad. Eléyìí tó ń sọ nǹkan kan fún tó yẹ pé wọ́n gbé ọ̀rọ̀ gbẹ̀yìn ẹ̀ ni. Ó kàn fẹ́ wá máa, ó fẹ́ wá máa satisfy Wùnmí ni. Abẹ́ get me? Kí làáfáà àti lọ́ọ̀yà ń ṣe? Kí làáfáà àti lọ́ọ̀yà ń ṣe? Ẹ pé bàbá ọmọ yìí, ẹ ti pe àfáà, ẹ ti pe lọ́ọ̀yà, lọ́ọ̀yà ti yí gbogbo document tó kù lórí orúkọ Mohbad. Àfáà ti wá perform rí burial right, ó ti fá irun. Wọ́n dé fìlà fún Mohbad, wọ́n ti fá irun ẹ̀. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Wọ́n ti fá irun ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
She had a son for them now. They didn't listen. They didn't listen to my sister.
Point of correction. Liam is not Mohbad's son. Ẹ̀yin tí ẹ̀yin Instagram, ẹ gbọ́ wa láti joy. Wunmi went to Wunmi went, what is it? Wunmi went to one hospital. Ìwòsàn Lagoon Hospital in Ikeja. Yes. Now, let me tell you, ẹ̀yin Facebook àti TikTok, ẹni sùúrù. Instagram, listen and listen good. In February, yeah, last month, before the coroner inquest, before the last coroner inquest, Falana called Wunmi. Falana asked Wunmi, is Mohbad the true father of Liam? Wunmi told Falana pé, I am not sure. Wunmi, ṣọ ma pé gbogbo ike burúkú tó ń ké bọ́ta, o challenge story tí mo sọ yìí o. Ṣọ ma pé o attack ẹ pé gan ni mo pa. Èpè ló ń ṣẹ́ tó ń sunkún pé Mohbad ló disflower ẹ̀. Rapper ni ẹ́, rapper ni mí. The husband of my youth, olórí burúkú ọmọ at 24. Ṣọ ma àwọn tó máa sọ pé the husband of my youth ṣá. The husband of my youth. Tí ò bá ṣayé tó ti bàjẹ́, tí ò bá ṣe ìyá yín, oníkùn pitó tó dà yín sílẹ̀ ní age 10. Ṣó jẹ́ kò jẹ́ kó ìwà lábẹ́ ìyá ẹ̀ gan ni.
Kò jẹ́ kó ìwà lábẹ́ ìyá ẹ. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ẹ̀yin TikTok, ẹni sùúrù. Àwọn Instagram, wọn ti wà lẹ́yìn wọn mọ̀ kankan. Now, Fálànà wá pé Wùnmí. Fálànà sọ pé, "Before we proceed, is Mohbad the father of your child?" Ṣé ń gbọ́ mi? Ó ní, "I'm not sure." Ṣé ń gbọ́? Ó ní, "I am not sure." Fálànà lè sọ pé, "Okay, if you are not sure, you have to go and take a secret DNA." Mo ń bọ̀, ẹ jẹ́ kí n authenticate kí ní TikTok ikọ́ tó pa. Ó ní, "We have to go for a secret DNA." Ṣé ń gbọ́ mi? Now, Fálànà ló sọ. Mo bọ̀, ẹ dúró, mi ṣe kí ní ẹ̀dára kó má lọ mú. Fálànà ló fún ló ní kó lọ sí chamber tán lọ yẹn. Ṣé ń gbọ́ mi? Fálànà ló ní kó lọ sí chamber tán lọ yẹn. Ìgbà tán dé chamber yẹn, gbogbo ẹ̀ ni mo ti sọ, orúkọ gbogbo ẹ̀ wà ní bíbá. Mo ń bọ̀, mi ìfẹ́ gbé fídíò èkúrò ni. Ṣé ń gbọ́ mi? Now, Fálànà ní kó lọ sí chamber yẹn. Ṣé ń gbọ́? Ìgbà tó lọ sí chamber yẹn, ṣé ń gbọ́ mi? Ó pe èèyàn kó wá láti hospital yẹn, Ìwòsàn Lagoon Hospital. I will keep on saying it, Ìwòsàn Lagoon Hospital. Ẹnì yẹn mú swab wá, ó wá gba itọ́ ẹnu Liam àti Wùnmí. Ṣé ń gbọ́ mi? Wọ́n mú lọ. Orúkọ lady yẹn, mo ti gbé fọ́tò lady yẹn síta. Lady yẹn ò máa challenge mi dèní. Ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé Wùnmí kọ́ ló pa Mohbad. Abẹ́ gbọ́ mi? Wọ́n swab ẹnu ẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n ti kó itọ́ ẹnu ẹ̀, wọ́n ti kó itọ́ ẹnu ìyá Mohbad. Ìyá Mohbad ló mú lọ. Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad ló mú lọ síbẹ̀. Ah, mo máa ń ṣe ṣó lọ́wọ́. Ìyá Mohbad ló mú lọ síbẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọn ló bàbá Mohbad, ó mú ìyá Mohbad lọ. Wọ́n kó itọ́ ẹnu ẹ̀, wọ́n kó itọ́ ẹnu ẹ̀. Ṣé ń gbọ́ mi? Àti itọ́ ẹnu ìyá Mohbad. Ṣé ń gbọ́ mi? Ní sọ́yìn wà láǹdà bọ́ tí ń lọ ipe sọ́yìn wà lára ń dọ̀dọ̀ wa ń bí iṣẹ́ tí ń lọ ní iṣẹ́ yìí ń lọ sọ́dọ̀ ọmọ mi.
Lọ́la ṣe ń bọ̀ láti bẹ̀ ni mo ṣàgbá gbogbo ìpẹ́ wà lórí àdúrà.
No.
Ara mọ́tò.
Mo lórí
Ìgbà orí kì í padà wá.
Ẹ Ọ̀la ọ̀la.
Ok. Ọ̀tá bá ṣe tán bí tá à ń lọ.
Ẹ̀hẹ́, ó yẹ lọ ṣe tán. Ẹ̀hẹ́, màá ti ṣe tán, màá ti rún mo yọ̀ kó bá mi palẹ̀ mọ́ gbogbo ẹ̀. Màá wá ẹ wá yọ̀ kó gbóhùn yìí o. Ẹ tẹ bá ṣe tán, ẹ má bínú. Ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Now, so Fálànà ló sọ pé kán lọ sí chamber yẹn. Orúkọ itọ́ ẹnu ìyá Mohbad àti tọ́ Liam ló gbà. Ṣé ń gbọ́ mi? Mo ti kọ orúkọ gbogbo wọn, mo ti kọ orúkọ hospital, mo ti kọ orúkọ chamber, mo ti gbé fọ́tò lady tó ń lo itọ́ ẹnu ẹ̀ gan, mo gbé síta. Up till today, mi ti rí petition letter wọn pé mo parọ́ mọ́ wọn, àbí mo disgrace hospital, àbí mo parọ́ mọ́ chamber. Up till today, mo ti rí. So when you see people attacking Wunmi to go for DNA, we have our reasons, but she cannot go. Now she went for the DNA. Satellite mi káàkiri ayé ni. The DNA came back negative. Mohbad ò tiẹ̀ top up oyún rárá. The DNA came back negative, and I came out on social media. Mo wá sórí orí Instagram because mo wá sórí Instagram for a long time. Gbogbo nǹkan tí mo sọ ẹ̀, àwọn Facebook àti TikTok wọ́n ti mọ̀ ń pa ẹ̀. I came out on Instagram, I said everything back to back bó ṣe ṣẹlẹ̀. Mo dárúkọ hospital. Ṣèbẹ́ tó bá sọ pé irọ́ ni mò ń pa, ṣé màá dárúkọ hospital? Mo dárúkọ hospital, mo dárúkọ nọ́ọ̀sì tó, sorry, lady lọ́ọ̀yà tó wà ní chamber yẹn tí Wùnmí lo orúkọ ẹ̀. Mo kọ orúkọ ẹ̀ síta, mo gbé fọ́tò ẹ̀ síta. Mo dẹ̀ challenge Wùnmí. Mo ní, "Wùnmí, o ti lọ ṣe secret DNA and it came out negative." Mo ní, "If I'm lying, lọ ṣe mí kò gbé síta." Everybody said I was lying. I ignored. Èmi dẹ̀ mọ̀ pé kò lè ṣe mí. Tí gbogbo yín bá ń gbọ́ pé Fálànà withdraw, Fálànà withdraw because ó sọ pé kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n ti ń bẹ́ẹ̀ pé kó wá bò ó láṣìírí because ó ti wà obvious pé Fálànà ò fẹ́ dá sí.
Ó ní kó má bà tòun jẹ́, òun ò gbárù ẹjọ́ burúkú báyìí rí. When she went to Falana, when she went to Falana, ipe kí Falana wá gbèjà òun, ìjà pro bono ni Falana ló gbé lọ sọ́dọ̀ Falana. Ṣé ń gbọ́? Ìjà pro bono ni. Nǹkan tó sọ fún Falana ni pé Naira Marley, ṣé ń gbọ́, wọ́n ti pa Mohbad o, ipe wọ́n dẹ̀ fẹ́ kó royalties ẹ̀ sílẹ̀. That was why Falana came into that cause láti wá jà, láti wá bá gbé, láti wá bá gba ẹ̀tọ́ ẹ̀. Ṣé ń gbọ́ mi? But when Falana got into that wàhálà, ó rí pé wọ́n ti pọ̀ jù. Ṣé gbogbo yín gbọ́ mi? Ó rí pé wọ́n ti pọ̀ jù. Ìgbà tó wá ibi tó wá ti fẹ́ mu ló ní kó lọ ṣe DNA. The DNA came back negative. Tẹ́ bá sọ pé mò ń parọ́, tó bá sure fún mi, Wunmi, if it's sure for you, go and do DNA. Mohbad is not the father of that child. I'm saying it with my full chest. Go do DNA. Olórí burúkú ọmọ, tẹ́ bá tiẹ̀ máa gbọ́mọ ọmọ àlè wá sínú ilé, ṣó jẹ́ kẹ́ pa Mohbad ni? Wọ́n ní tó bá fọ́ igbá, àwọn Wùnmí fọ́gbá, ó tún fọ́gbá wàrà. Wùnmí ó fọ́gbá, ó da wàrà ní, ó tún fọ́gbá wàrà. Ṣé tẹ́ bá ṣèbọ́ wọn yín lẹ máa gbà lọ́wọ́ ẹ̀, ṣó jẹ́ kẹ́ pa ni? Abẹ́ ẹ̀gbọ́n mi. Wùnmí ṣàlọ́ pé Wùnmí ò sọ̀rọ̀ díẹ̀ nìyẹn, kò sọ pé wọ́n ń parọ́ mọ́ mi o, kò bọ́ta. Ṣe notice pé gbogbo ọ̀rọ̀ ẹ̀ láti ìjọ tí mo ti ń sọ̀rọ̀ DNA yẹn, ìjọ tó máa bọ́ta, ẹ̀ notice kò sọ̀rọ̀ DNA yẹn rárá, because she knows I'm saying the truth. Nǹkan tó mú Fálànà withdraw yẹn pé òun ò ṣẹjọ́ burúkú tó máa kóhùn sí. Wọ́n ti lọ ń bẹ Wùnmí o, sorry, wọ́n ti lọ ń bẹ o. Ṣé ń gbọ́ mi? He is not out completely exactly. Falana yìí ń ṣiṣẹ́ behind the camera. He doesn't want to put his face there. Wùnmí, tó bá sure fún ẹsẹ̀, tó bá sure fún ẹ, Wùnmí, lọ ṣe DNA. Now, ẹ̀yin TikTok, mo wá sọ lè fún o, ẹ̀yin tí Instagram, Wùnmí sọ pé bàbá òun mú lẹ́tà wá fóun fún DNA. They don't, nobody knows where Wùnmí is staying. Bella Shmurda tó ń dó Wùnmí lọ́wọ́lọ́wọ́. Bella Shmurda olóko biro, olóko bic biro, olóko big biro. Bella Shmurda olóṣì, ó dàbí òwìwí, ó dàbí hóòlù. Àwọn ọ̀rẹ́ ìkà, frenemies. Ṣé ń gbọ́ mi? Bella Shmurda ló gbalé fún Wùnmí, ibi tí Wùnmí ń gbé sí, Bella Shmurda ló gbà fún wọn. Jẹ́ kéèyàn kọ́kọ́ mú àdírẹ́sì ibẹ̀. Ṣé ń gbọ́? Now, wọ́n ti lọ gba court order tó fẹ́ fún Wùnmí pé kó provide rẹ̀ fún DNA. Wọn ò mọ àdírẹ́sì Wùnmí. Wọ́n lọ sílé àwọn Mohbad tó ń gbé tẹ́lẹ̀, wọn ò bá dúrà ń bẹ. Àwọn tó bá ń bẹ̀, ṣe rántí? Ibẹ̀ ni mo sọ fún yín pé ìyá Mohbad ti gbalé, pé kẹ́ má dáwó fún lórí social media, pé ó ti gbalé, ipò kò fẹ́ wá gba yín ni. Ṣe rántí? Now, ìgbà tó débẹ̀, wọn ò bá Wùnmí. Wọn ò dẹ̀ lè mú lẹ́tà fún anybody, wọn ò lè mú lẹ́tà fún anybody. So they had to go back to the court now pé kán fáwọn ní go ahead láti lọ paste lẹ́tà yẹn sí géètì ibi tí Mohbad wà. Tó bá wá paste ẹ̀, tí Wùnmí bá wá lóhùn ò rí, they have the right láti gbéǹgbà yẹn láti lọ sọ pé kó provide rẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n ti fi lẹ́tà wá Wùnmí títí títí, torí ẹ̀yin olórí burúkú tẹ wà lórí Instagram, mi ìsọ̀rọ̀ àwọn fans mi o, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ tó yẹ pé ọyàn yín kókò kó báyìí ni kò tí ì yọ, ẹ̀yin tẹ́ ní boyfriend nìkan dípò ẹ fẹ́ lọ́kọ, ẹ̀yin lẹ́ ń dá sọ̀rọ̀ DNA. Tẹ́ bá lè máa wo gbogbo àwọn tó ń dá sọ̀rọ̀ DNA yìí, bó ti sọ fún yín, ẹ lọ wò wọ́n dáadáa, ọmọ àlè lọ gbé wá sínú ilé ọkọ wọn. Tẹ́ bá ti rí obìnrin tó ń go against DNA, ènìyàn méjì ló máa ń go against DNA: òkóbó, òkóbó àtà aṣẹ́wó, òkóbó àtàṣẹ́wó ló máa ń go against DNA. Why are they protecting Wunmi from DNA? Ṣé DNA jẹ́ bí Biafra war ni? Tí Wunmi bọ́ síta tó sọ pé wọ́n attack òun, wọ́n fẹ́ pa òun. Now, ẹ jẹ́ kí n tún wá gbé yín débẹ̀. Wùnmí mọ̀ọ́mọ̀ bọ́ síta láti ṣe show yẹn jọ yẹn. Wùnmí ní appointment pẹ̀lú American Embassy níjọ́ Tuesday. Wọn tiẹ̀ lè fún náà, ẹ má worry. Right, American Embassy ní pé kọ́ ní kó wá fún interview. Ṣé ń gbọ́ mi? Ó ní interview ní Tuesday. Màá gbé gbogbo necessary places, tẹ́ máa email, tẹ́ máa phone call. Start sending them an email. She's not supposed to leave the country. She's supposed to submit her passport. Investigation is still going on. Yes. She has an appointment with American Embassy on Tuesday, either in Lagos or Abuja. Mo ti confirm. But she has an appointment. Tí n bá ti ṣe tán, Màá gbé gbogbo information American Embassy, màá gbé sórí wall mi. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní email wọn, ẹ máa pè wọ́n. She is not allowed to leave the country. Tó bá yẹ pé ibi tí Nàìjíríà ti dání, ó jẹ́ kó ti gba pálí. Bó ṣe gba pálí àwọn Naira Marley, tó gba pálí Prime Boy, Spending, ó jẹ́ kó gba pálí Wùnmí náà. Ṣé ń gbọ́ mi? Why is Wunmi so scared of DNA? Why is she crying that wọ́n attack òun? Ó mọ̀ọ́mọ̀ wá ṣe gbogbo yẹn níjọ́ yẹn. Because she wants a lot to present at the American Embassy. Though now I think set I think sort out America. Ṣé mo big person tí mo sọ pé àmọ̀ l'America yẹn, she's working on that. Wunmi, àní mò ń sọ fún ẹ pé sẹ́ tó bá lọ ṣe interview yẹn, wọn ò ní fún ẹ. Wọn ò ní fún ẹ. Àyàfi tó bá lẹ́jẹ̀ lọ́wọ́. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ, Wunmi. Come out and confess your sin. Ìgbà tó dé coroner inquest, ó lóun ò mọ Sam Larry àti ó lóun ò mọ Sam Larry rí. Abu Abel tó lọ bá ìgbà tí àbúrò Abu Abel kan, mi ti gbàgbé ọkọ̀ bọ̀bọ̀ yẹn tó ń attack ẹ̀, ó sáré lọ bá Abu Abel. Abu Abel tí ò mọ̀ rí, tí ò rí rí, Abu Abel sọ pé òun mọ̀ rí. Abu Abel dẹ̀ ya jára àwọn ẹ̀jọ́ yẹn. Abu Abel ní mo ò mọ̀ ẹ́ rí, èmi ò mọ̀ ẹ́ rí, mo ò rí ẹ rí. Tó bá mọ̀ mí gan, orí íńtánẹ́ẹ̀tì ló ti mọ̀ mí. Ó ṣàǹtàgà rẹ̀ má Abu Abel. Abu Abel dẹ̀ sọ statement kan jọ yẹn. Ìgbà tí Abu Abel pé àyà mi ti gbàgbé ọkọ̀ bọ̀bọ̀ yẹn, Abu Abel pé bọ̀bọ̀ yẹn Ayat, thank you. Ìgbà tí Abu Abel pé bọ̀bọ̀ yẹn, Abu Abel sọ statement kan. Ó ní mo ti béèrè lọ́wọ́ Wùnmí pé ta ló ní ọmọ ọwọ́ ẹ̀, ó ti sọ fún mi. Ṣàmọ̀ pé tó bá jẹ́ pé Wùnmí sọ pé Mohbad ló lọ́mọ, mo trust Abu Abel, ó máa sọ pé ó ti sọ fún mi, Ayat, má ṣe pé fún mọ́, Mohbad ló lọ́mọ. But Abu Abel couldn't say a lot. Abu Abel ṣe pé is a man with a little words. Abu Abel sọ pé mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ. Abu Abel said, and I quote, Abu Abel sọ pé mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó ti sọ fún mi. Kí ló tún wá kù tẹ́ ń béèrè? Kí ló kù tẹ́ ń béèrè? Ẹ̀yin people yìí, why are we like this? Just because you don't like the person that is putting out the truth out there, just because you have one cancer with somebody, just because olóṣó lórí burúkú aláyé bàjẹ́ bẹ́ẹ̀ náà ṣe máa ń gbọ́mọ àlè lọ sílé ọkọ nìyẹn. Many of you tẹ́ ń gbèjà Wùnmí, onídòkìdó ni yín, onídòkìdó ni yín. Gbogbo ọmọ tó wà nínú ilé ọkọ yín, ọmọ àlè ni. Ìtorí ẹ̀ lẹ ṣe ń gbè Wùnmí lẹ́yìn wípé kò ní ṣe DNA. Why is DNA a crime? I'm asking you people. Ní civilized world tí mo wà yìí, if anything happen, gbogbo ẹ̀ ló máa ṣe pọ̀. Why was he killed? What is the motive behind his death? Gbogbo investigation yẹn ló máa ti ṣe tí olórí burúkú yín sọ pé Mohbad never complained of mo ń bọ̀, ẹ fún mi níbi tí ìyá Mohbad ti sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká gbélé tán. Ẹ̀yin sọ pé Mohbad kò doubt paternity ọmọ yẹn kó tó kú. Ìyá Mohbad gangan sọnù interview ẹ̀ pẹ̀lú Punch. Ìyá Mohbad sọ pé ìgbà tó bí Liam, èèyàn kan sọ fún Mohbad pé kó lọ ṣe DNA. Ìyá Mohbad sọ nínú interview pẹ̀lú Punch. Why kan ṣe máa sọ fún Mohbad kó lọ ṣe DNA if they were not doubting the paternity of that boy? Ìyá Mohbad gangan ló sọ. Ó nígbà tán bí Liam, ó léèyàn kan sọ fún Mohbad pé kó lọ ṣe DNA Liam. Ìyá Mohbad dẹ̀ ń confirm pé anytime tó bá ti lọ sílé ọmọ òun, òun máa ń rí ọkùnrin lórí matrimonial bed pẹ̀lú Wùnmí. Òun máa ń rí ọkùnrin lórí matrimonial bed ọmọ òun. Ìyá Mohbad sọ, and I quote, ó ní mo ò like boy yẹn. Ìgbà tí mo béèrè lọ́wọ́ Wùnmí pé ta ni boy yẹn, ìyá Mohbad sọ pé Wùnmí sọ fún mi pé manager ni. Ìyá Mohbad ò kúkú mọ manager. Tó bá jáwọ́ tó wá ń dó Wùnmí mọ́nú ilé ńkọ́ tó ń pè ní manager? No, ẹ sọ fún mi, ẹ sọ fún mi, because I see a lot of miscreants on Instagram attacking Tunde Ednut, saying pé DNA báwo, kò ní ṣe DNA. Ẹ ní ṣe oríire gbogbo yín pátá tẹ jẹ́ anti DNA, anti justice for Mohbad. Ọmọ yín máa fò ṣọ́lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, máa kú mọ́ yín lójú ni. Ẹ ṣe evil báyìí ná.
Ṣé kíbà kọ́ máa nọ́ọ̀sì ọmọ àlè ni? Ọ ní ọmọ sínú ilé bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Ṣé kọ́ kó gbogbo nǹkan tọmọ ọlọ́mọ jìṣẹ́ jìyà fún, kọ́ kó fọ́mọ ọba ni, kọ́ kó fọ́ba lọ́la? Ṣé torí ẹ̀ lọ́ba lọ́la àti Wùnmí ṣe pa Mohbad ni? Wùnmí claim pé ìgbà tó ń bọ̀ láti show, ó ní Mohbad ṣẹ̀jẹ̀ gan. Irọ́ ló pa náà, but ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó, ẹ jẹ́ ká gba nǹkan tó sọ yẹn. Mohbad ṣẹ̀jẹ̀ gan, ẹ dé junction estate yín, ó fẹ́ bọ́ọ̀lù, ó fẹ́ máa lọ sọ́tẹ́l. Spending ló sọ bẹ́ẹ̀ o. Spending wà ní mọ́tò pẹ̀lú wọn. Ọkọ̀ tó like olóòní wọlé torí ìwà tí ẹ̀ ń jà, ó tún lọ sọ́tẹ̀. Ẹ rí ní dating site tó ti gbé fọ́tò ẹ̀ jáde, abájọ náà tó like hotel. Àṣé òun ló lórí wọn ní Rita lórí hotel. Ọkọ tó sọ pé onífẹ̀ẹ́ sí, ó wá ń bleed profusely. Ó wá sọ pé ó fẹ́ lọ sọ́tẹ́l. Up till today, Wùmí ló wà pẹ̀lú Mohbad tó fi kú. Wùmí ò sọ fún wa nǹkan tó pa. What led to Mohbad's death? Wùmí ò sọ fún wa. Olórí burúkú yín, ẹ̀dẹ̀ ń lo emotion, ẹ̀dẹ̀ ń fi emotion, ẹ fi ń attack bàbá oníbàbà. Ṣé bàbá yìí ò ní right láti béèrè ikú tó pa ọmọ ẹ̀ ní? Alàyè ló mọ́ wọn fún Wùmí náà. Òkú ọmọ lọ́gbélé lọ́wọ́ náà. Ẹ tún pa ọmọ ẹ̀, ẹ tún fẹ́ rẹ jẹ. Kò lè possible. It is impossible. It is impossible. Ìwọ tó bá mọ̀ pé mò ń dárúkọ ẹ, tí mò ń parọ́ ọmọ ẹ, Adíkẹ́, gbé mi lọ sí court. Ṣé ẹ lówó ni? Ẹ gbé mi lọ court, ẹ send petition sí mi bí ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aláyé bàjẹ́ dédé, ẹ̀yin ìkàtà ẹ̀ lè ṣe tí yín bẹ́ẹ̀. Ṣé Wùnmí love Mohbad ni? Hell no, capital no. She doesn't love that boy, because tó bá love ẹ̀ ni, ò ní máa kó oògùn oorun sínú Indomie kí Mohbad lè sùn, kó lè lọ dókòǹtà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́yìn, ọkùnrin àtobìnrin, ẹ ní kàgbákò obìnrin, ẹ ní kàgbákò ọkùnrin. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, owó tẹ́ máa fi ṣe kó mọ́, owó tẹ́ máa fi ṣe show off lórí internet, ẹ lọ fi ṣe DNA. Àwọn ọmọ ọ̀rọ̀ ilé ayé ló kù tánsìn, àwọn ọmọ bíi Wùnmí. Their ambition is kán gba ẹrù lọ́wọ́ àwọn ọmọ, àwọn ọkùnrin ọlọ́kùnrin tó ṣiṣẹ́ fún ẹrù wọn. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin apanijayé, ẹ fún mi ní interview ìyá Mohbad. Ẹ jẹ́ ká gbọ́ lórí burúkú eléyìí tán, ẹ jẹ́ ká gbọ́ tán.
I asked my family to give the phone to them so I can talk. I don't want to mention him. That's why I'm saying them. I don't want to mention him. Give the phone to them. I'm coming home. At least before I get home, let's do this. Why do we have to bury him in first place? Why are we so much in a hurry to bury him? I had that question so many times, no response from them. Why do we have to bury him at 12 a.m. midnight? No response. Everybody, they had to like fight them and say no. Even if you want to bury him, not this midnight.
Wunmi was in the car with Mohbad when he died. Wunmi was with Mohbad Mohbad's last, last life on earth. Wunmi was with Mohbad. Why tí Wunmi ṣe parọ́ pé ear infection ni Mohbad ní? A lot of questions needs to be answered. Wunmi was in the car with Mohbad when he died. Who put out that narrative pé ear infection ló pa Mohbad? And you are now telling me Wunmi knows nothing in Mohbad's death. Ẹ ní ṣe oríire, olórí burúkú ni. Egun eléegun ni gbogbo yín máa gbé. Tó bá di ọjọ́ alẹ́ yín tẹ́ fẹ́ marry, egun eléegun lẹ máa gbé. Wunmi saw when Mohbad died. As a matter of fact, Wunmi ló wà pẹ̀lú ẹ̀ ní last time tó kú. But ìgbà tó máa bọ́ síta fún wa ní narrative. Gist olórí burúkú, ó sọ pé Wunmi died of ear infection. Was that their plan? Was that what Wunmi told them? Ìgbà tó rí pé àwa Nigerians ò kó jẹ, wọ́n bá tún padà lọ. Wọ́n tún lọ re-strategize. Because do you know why they lied initially? Because wọ́n mọ̀ pé Mohbad, tó bá ti sọ̀rọ̀ ń pa, àwọn èèyàn fẹ́ gbọ́. Because that was the narrative Wunmi put out there. Karimo ló sọ, Ó ní Mohbad ó ní skánskán, ó ní ó wà mental. Ó lóun gan lòun máa ń prescribe oògùn fún. Ó ní wọ́n ti fẹ́ gbé lọ sí Yàbá apá òsì. Ó ní but tó jẹ́ celebrity náà ṣe ní kó máa medicate ẹ̀ nínú ilé. Am I communicating? Who put out the narrative wípé Mohbad died of ear infection? Why did Wunmi lie? Meanwhile, Wunmi was there when Mohbad died. Why can't Wunmi say the truth then? Wọ́n ló kú of ear infection just because they know that nobody's gonna speak for Wunmi. If they knew some people are gonna stand for Mohbad, they wouldn't have done it. Wọ́n wò bí báwọn ṣe máa manipulate ọmọ yẹn tó máa cheat ẹ̀ tó máa. Mohbad suffered in her hand. Ẹ wo bó ṣe bọ́ta ń jọ yẹn, kọ́ọ̀lù ẹ̀ gangan ló ṣòfò wa yẹn. Ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó lé mi ò kì í ṣe ọmọ mi kì í ṣe pásítọ̀ bí ìyá Mohbad àti bàbá Mohbad. Ó ní Gen Z lèmi. Kéèyàn wá sórí social media kó máa pera ẹ̀ ń Gen Z. Ẹ ti mọ ọmọ ọ̀rọ̀ ilé ayé ni. Wọ́n wá náà ń dá òun ràgà bó tiẹ̀, ó pa ọmọ lọ́mọ. Up till now, tọ́wọ́ ẹ bá mọ́, why is DNA difficult? Why is DNA difficult? Up till now, tọ́wọ́ ẹ bá mọ́, oh, my network is fine. They are flagging. One flag in ẹ má worry. My network is very fine. Mo ń bọ̀. My network is fine. One flag ni. One flag ni. The fastest kini mo ń lò pẹ̀lú British Telecommunication. They are flagging. So ẹ ṣáà máa ẹ máa love and like. Ṣe gbọ́? One flag ni. My network is very perfect. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ bá mi wá interview tí mama Mohbad ṣe pẹ̀lú Punch.
When it was getting into chaos, that was when they decided and said, "Okay, we will bury him in the morning." In the morning, as early as 8 o'clock, they took him to the morgue. Around that 2 a.m., they took him to the morgue. As early as 8 o'clock, they got there again to go and get him.
Ẹ jọ̀ọ́, ṣé lórí burúkú ọmọ yóò gbọ́ ni pé wọn ò gba ọmọ yẹn ní morgue, pé wọn ò dẹ̀ fún wọn police report? Kò lè gbọ́ náà, wọ́n ti gé tiẹ̀ lọ. Olóṣì, òórùn ti di etí ẹ̀, òórùn ti di etí ẹ̀ náà, kò lè gbọ́. Onípọ̀nmọ́ pọ̀nmọ́ tó ń dìtà lamẹ́ríkà kò lè jẹ́ kó mọ nǹkan tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì. Aláyé bàjẹ́, ẹ̀rí lẹ́ẹ̀dí ẹ̀. Lọ gba refund lọ́wọ́ ẹ̀ tó ṣe bú ẹ̀, lọ gba refund lọ́wọ́ ẹ̀. Olóṣì, ẹlẹ́nu ń onídọ̀tí, àwọn family apààyàn. Ìwọ ló kúkú sọ, ìwọ ló ní kọ́ mú Wùnmí àti màmá ẹ̀ dáadáa, ó láwọn ló pa Mohbad. Ìwọ ló sọ fún mi, mi kúkú mọ̀, ìwọ ló sọ. Ẹ jẹ́ ká máa gbọ́. Ẹ bá mi wá interview tí màmá Mohbad ṣe pẹ̀lú Punch.
Bury him this early. They didn't listen. They bury him with the cheapest clothes in the market. They cut that.
Did you hear this idiot? Ṣé gbọ́ nuisance? Ṣé gbọ́ miscreant? Only they buried Mohbad with the cheapest clothes in the market. Now I am now telling you, ṣé kí olórí burúkú ọmọ gbogbo ìgbà tó ń fún wa ní information yìí, àṣé kò tiẹ̀ bá Wùnmí sọ̀rọ̀. Wọ́n ní kò bá burú ẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn. Because tó bá bá sọ̀rọ̀ ni, á mọ̀ pé Dàróṣà ló ra aṣọ yẹn fún. Ó ní wọ́n bury Mohbad pẹ̀lú cheapest clothes in the market. Bàbá ló ń parọ́ mọ́ bíbá yìí o. Bàbá dẹ̀ kọ́ ló wọṣọ fún o. Àfáà ló fárun. Dàróṣà ló ṣe local environment fún. Ẹgbọ́n nǹkan tí idiot ń sọ. Ó ní wọ́n bury Mohbad pẹ̀lú cheapest clothes in the market. Ẹ jọ, ṣé òkú tó dùn mọ́yàn nínú ni? Ṣókù tó dùn mọ́yàn nínú ni? Mohbad is a Christian. Kí ló mú àfáà tó fárun Mohbad? Kí ló fi irun Mohbad ṣe? Kí ló fi irun Mohbad ṣe? Mohbad is a Christian. Kí ló fa irun Mohbad fún? Kí ni Wùnmí pé àwọn àfáà kó wá fárun Mohbad fún? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Clothes China. A yard of that clothes should be around, if I'm not mistaken, I
Ṣé ń gbọ́? Ó sọ pé wọ́n fi China sí òkú ọ̀fọ̀, òkú ọ̀fọ̀. Ẹjọ́, ṣé kán lọ wọ HOH fún ni? Ṣé HOH ní kán fi sí ni? Àbó lórí burúkú àbúrò ẹ̀ ò sí mẹ́gbà tó fẹ́ sí? Ṣé Dàróṣà kọ́ ló lọ raṣọ fún? Ẹ ti ṣe gbogbo ẹ̀, ẹ kàn pé bàbá yẹn pé kó wá gbé òkú ọmọ ẹ̀ ni. Ẹ ti ṣe gbogbo ẹ̀, ẹ kàn gbé bàbá yẹn kó wá gbé òkú ọmọ ẹ̀ ni. Wùnmí ló ń control lówó Mohbad, òun ló jẹ́ kó raṣọ gidi fún, ṣùgbọ́n ó fẹ́ fún wa ní narrative pé òun ò lówó. Olórí burúkú, ẹ wá jókòó síbí, Ó gbé tán létan, ó sọ pé ó ra cheap clothes. Jọ, ṣé ìṣó ìṣìní kan fi sí ni?
I own a shop. Before I travel, I used to sell clothes. The last time I sold that cloth at my store was 100 naira per yard, and that was 2000 and 2014, 100 naira. So right now, people that know that material, China, per yard should be around 500 naira. That was the clothes they bought and buried in. I cried on my way to the airport. I cried terribly, but there's nothing I could do. Right now, all the
Olóṣì, ṣé kú Mohbad ló jẹ́ kó lọ sí Èkó ni? Ẹni tó lọ dó lẹ́kọ̀ọ́, mò ń gbé fọ́tò ẹ̀bọ̀n mi bá ṣèbọ́ okó kan náà nìwọ náà lọ sùn sí lẹ́kọ̀ọ́ náà. Ṣé torí Mohbad ló ṣe lọ ni? Mohbad ò mọ ẹrí náà. Ìwọ náà confirm ẹ̀ fún wa náà. Onígbà tó ṣẹ̀ṣẹ̀ bímọ ló mọ Mohbad, ló bá Mohbad sọ̀rọ̀ rí. Sọ ẹkún wèrè wo ló, ẹkún Jeremiah wo ló ń sun tó sọ pé ó gbé flight tó lọ sẹ́kọ̀ọ́ ńjọ́ yẹn? Okó ló lọ dó náà. Ẹni tó lọ dó lẹ́kọ̀ọ́ máa gbé fọ́tò ẹ̀ wá, àtorúkọ ẹ̀ máa gbé wá fún ẹ, má worry. Ṣe lórí burúkú ni ẹni ó wá ní I travel down to Nigeria because of Mohbad. Ó kó ló lọ́dọ̀ náà. Ẹpọ̀n tó sùn tì máa gbé wá fún ẹ. Ọdẹkùn ọkọ ẹ̀gbọ́n kò tiẹ̀ kò ní sèǹ. Olórí burúkú nìyẹn ń tiẹ̀. Ẹ wo kun ẹ, ẹ wá dira yín mú, ẹ lè lẹ̀ mọ́ra yín, ikùn ikùn wá ń pàdé ikùn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Allegations about land. There is no land anywhere. There is no property anywhere.
Ṣé pé lórí burúkú lọmọ yìí? Ìgbà tó wá sọ story family ẹ̀ fún mi, òun gangan sọ pé ìyá Wùnmí, òótọ́ ni Mohbad nílẹ̀ lọ́wọ́ màmá yẹn. Òun gangan confirm fún mi. Gbogbo ẹ̀ wà níbí báyìí. Ó ní òótọ́ ni Mohbad nílẹ̀ lọ́wọ́ màmá òun. Ọmọ yìí, mo kà á fún gbogbo yín jọ yẹn, gbọ́n náà. Ó confirm fún mi gan pé òótọ́ ni Mohbad nílẹ̀. Ìtorí ẹ̀ ló ṣe ń tẹnumọ́ pé kọ́ mú Mohbad àti kọ́ mú Wùnmí àti ìyá òun dáadáa, ipa àwọn ló pa Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Like I said, and I'll repeat it again, that land that they buried Mohbad on, that land that they buried Mohbad on, I was the one that wanted to buy that land. But I wanted someone close, something closer to the by the side of the road. I said I don't want it. My mom advised Mohbad to start having properties aside from the land.
Ṣé pé ó ti jẹ́wọ́ bẹ́ẹ̀? My mom advised Mohbad to start having property. Ọmọ tó ní bàbá tí bàbá ẹ̀ ń bá sọ̀rọ̀. Ṣé ń gbọ́? My mom. So when she advised Mohbad to start buying property, in whose name the property was? Ta ló ń bára property yẹn? Ṣé máa pọ́ ọmọ yìí ti confirm bíbá pé property Mohbad wà lọ́wọ́ ìyá wọn? Ṣé mọ̀, this was the first interview she did. Only my mom advised Mohbad to start buying property. Now Mohbad was ready to buy property. Your mommy was buying it for him on his behalf, and she was putting her name and Wumi's name. Ṣé pé ó confirm fún one by. Bàbá yẹn sọ pé gbogbo ilẹ̀ ọmọ òun ọwọ́ ìyá ẹ̀ ló wà. Ẹ sọ pé bàbá ń parọ́. Kàrímọ́ ti confirm ẹ̀ sìn. Ó sọ pé my mom advised Mohbad to start buying property. Now where is the property? Mohbad dẹ̀ sọ fún bàbá yẹn pé gbogbo ilẹ̀ tí mo rà ó wà lọ́wọ́ ìyá Wùnmí. Ìyá Wùnmí parọ́, wọ́n ṣe meeting, ó ní kò sílẹ̀ lọ́wọ́ òun. Karimo confirmed it now. My mom advised Mohbad to start buying property. So she was taking the money to buy property in their name and Liam's name. Nǹkan tí Wùnmí ṣe bọ́tà tó sọ fún wa nìyẹn pé gbogbo nǹkan tí Mohbad ní orúkọ Liam ni. Ọmọ tó ń bọ̀ láti trenches, ìyẹn Mohbad, ọmọ tíyà ti jẹ. Ṣe tí mọ̀ ẹ́ pé ó fẹ́ ṣe will ẹ̀ ni tó fi wá ní gbogbo property tó kọ orúkọ Liam sí Wùnmí. Wùnmí, Ọlọ́run á jẹ́ níyà. Àbẹ́ẹ̀gbọ́, Wùnmí sọ pé gbogbo property Mohbad orúkọ Liam ló wà ń bẹ̀. Ọmọ 26 years old, ó ti yá ń fi orúkọ ọmọ sọmọ kan tó fẹ́ bí nìyẹn ni. Ó ti ń fi orúkọ ọmọ sórí property. Ah, Wùnmí, ó wá náà ní ṣe DNA. Bó ti sọ fún ẹ, tó bá ṣe DNA yẹn, rọra lọ ṣe affidavit kó yọ orúkọ Mohbad kúrò nínú orúkọ yẹn. Títí kan pant ò ní mú kúrò nílé Mohbad because o ò mú nǹkan kan wọlé Mohbad. You were jobless. Ó ń dókó kiri ní, o ò níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ ẹni kò dókó dẹ̀ sọ pé máa ń rap gbóná, onírapà ni ẹ́. Iṣẹ́ méjì tó ń ṣe nìyẹn, ó mú nǹkan kan wọnú ilé yẹn, so ò ní mú nǹkan kan lọ. Lọ ṣe affidavit kó yọ orúkọ ẹ, kó yọ Alọ́ba kúrò ní orúkọ yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé pé ọmọ ti tú àṣírí sìn? Ó ní màmá òun ló advice Mohbad kó ra property. Mohbad dẹ̀ ń kówó yẹn fún wọn pé ẹ bá mi rà á. Wọ́n dẹ̀ ń rà á, wọ́n dẹ̀ ń fi sórúkọ tiwọn.
In the house in Lekki. That was why my mom was involved in the first place. He advised him to start putting his money towards property. My sister does not have a car.
Karimo ti confirm sí. Even the house in Lekki, my mom advised him to start buying property. Ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé wọ́n rent ilé ni. Ìyá Mohbad dà, wọ́n threaten mi. Wọ́n threaten mi. Olóṣì tó dàbí throwback in Nollywood, ìyá Mohbad Bobby. Ṣé gbogbo yín mọ̀ sí? Ó ní even the property in Lekki. Sorry, ó ní even the house in Lekki. Ó ní my mommy advised him to start buying property. Karimo ti confirm bíbá pé Mohbad ló nílé yẹn. Tí ìyá Mohbad sọ pé wọ́n rent ẹ̀ ni, wọ́n máa lé wọn kúrò ńbẹ̀ ní May. Ṣé rí báyìí? Karimo has confirmed everything here. Ó ní even the house in Lekki, my mom advised him to start buying property. Ṣé gbogbo yín ti gbọ́? Ẹ̀dẹ̀ yìí sọ pé ó rent ẹ̀ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
She doesn't have a car, she doesn't have a shop, and she doesn't have a job as we speak. She's
Ṣé ti rí? Ẹgbẹ́ ẹ̀ ti cast ẹ̀. Ṣe mo pé mo ṣẹ̀ṣẹ̀ sọ́nsìn ni? Ó ní she doesn't have a car, she doesn't have a job, she doesn't have a shop. Ẹ okó dùn mọ́ ni. Ìwà odidi ìyàwó celebrity. Ò ní mọ́tò, ó ní mọ́tò, irọ́ ló ń paná, ẹ gbàgbé yẹn. Kò ní mọ́tò, kò níṣẹ́, kò dẹ̀ ní nǹkan kan. Ta owó tí yẹn ń jiyẹn, òkè ṣá, wọ́n ti plan pé tó bá pa á. Ṣé ń gbọ́? Wọ́n ti plan pé tó bá pa á, á ṣẹ̀ṣẹ̀ máa náwó yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So nǹkan tó ṣe yìí ń pretend nìyẹn. Kò yẹ yín nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yẹn. Wọ́n ti plan pé táwọn bá pa á, bẹ̀rẹ̀ sí máa owó yẹn á máa. Wọ́n ní network is bad. It's not my network. They are flagging. They are flagging seriously. Ẹ wá sí Instagram àbí kẹ́ lọ sí Facebook. It's not my network. They are flagging. Wọ́n flagging ni. They are flagging on TikTok. My network is perfectly okay. Very, very okay. The fastest. The fastest with British Telecommunications. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
A stay home mom. I was advising her that morning that Mohbad died. That I said your son is now 5 months old now. You need to get something to do and start working. Don't be a stay-home mom. Look at me. I have
I'm confused somewhere. Only I was still advising my sister Wunmi that morning Mohbad died. Ṣé Wunmi ò sọ fún ẹ pé Mohbad fẹ́ ó wà nínú ìrora ni? Ẹ get ẹ ni. Only that morning Mohbad died, I was still advising my sister. Advising her. Ẹn tọ́kọ ẹ̀ ń kú, ó sọ pé òun advice ẹ̀. I don't understand what is happening here. Ẹn tọ́kọ ẹ̀ ń kú lọ́wọ́, tọ́kọ ẹ̀ ti kú. Òun láàárọ̀ ọjọ́ tí Mohbad kú, ó lóyìn advice ẹ̀. But I thought Wunmi sọ pé àwọn wá nọ́ọ̀sì kiri, àwọn ṣe fried rice, àwọn ń lọ kiri. Ìgbà wo ló ráyè gbé fóònù? Olórí burúkú lọmọ ìṣẹ̀. Òun ló cast àbúrò ẹ̀. Ẹn tọ́kọ ẹ̀ kú, ó wá lóun advice ẹ̀ kó padà sẹ́nu iṣẹ́, kó lọ máa wá nǹkan ṣe nígbà tọ́kọ ẹ̀ kú. So ṣé mo nǹkan tó ṣe advice ẹ̀ ń gbẹ̀ yẹn? Owó tó ti jí, òun advice ẹ̀ pé kó lọ fi ṣe nǹkan o, tètè kówó yẹn kó lọ fi ṣe nǹkan o. Advice tó ń fún nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
A husband, but I'm still working. He said my husband said after my son is a year old, after his 1 year old birthday, I will get something doing. I said if it was your husband's wish, respect your husband. But have it at the back of your mind, you are not going to be a stay-home mom. He said, "I know, thank you, my sister." I asked after Mohbad. She said Mohbad is sleeping. I wanted to greet him for his son's 5-month birthday.
Ṣé ń gbọ́? Ṣé tí bá mi dibẹ̀ ẹ́ mú? I asked after Mohbad. She said Mohbad is sleeping. Kí ló dé tí Wùnmí parọ́ fún? Oh Jesus, àti rò tọ́nú ọ̀rọ̀ yìí. Kí ló dé tí Wùnmí parọ́ fún Kàrímọ́ pé Mohbad ń sùn? Ṣé rántí pé irọ́ tó pa fún ìyá Mohbad náà nìyẹn? Ìgbà tí ìyá Mohbad sọ pé òun lálàá pé Mohbad kọjá níwájú òun, tó lóun pe Wùnmí, ó ní Wùnmí sọ pé Mohbad ń sùn. Ìyá Mohbad sọ pé 2 hours later ni Wùnmí pòun pé àníkò kọ ọmọ o, wọ́n ti pọ̀ ọmọ yín o, màmá, àníkò kọ ọmọ o.
Ṣé ẹ jọ̀ọ́ bá mi confirm, ṣé ń jẹ́ àlàyé yẹn yé yín ṣá? Ẹ jẹ́ kí n tún sẹ́yìn kẹ́tún gbọ́. Kàrímọ́ sọ pé gbà tóun ní "Let me greet Mohbad." Ṣé ń gbọ́? Ó ní Wùnmí sọ pé ó ń sùn. Ṣẹlẹ̀ wọ́n ti pé ìyá Mohbad náà sọ pé ìgbà táwọn pè é, ọ̀nà àwọn lára ipá wọn rí Mohbad, ọ̀nà wọn pé Wùnmí wípé ọkọ ẹ̀ ń kọ́, jẹ́ kí n bá sọ̀rọ̀. Wùnmí sọ pé ó ń sùn. Màmá Mohbad sọ pé 2 hours later, sorry, màmá Mohbad sọ pé ó ló ń sùn. Wùnmí wá bí wọ́n pé ṣé ẹ gbọ́ nǹkan kan ni? Ṣe rántí? Màá play fún yín torí àwọn Instagram ẹ̀yìn lọ́wà, wọn ò bá wa níwájú. Ṣe rántí? Ẹ bá mi confirm tẹ́ bá rántí. Ìyá Mohbad sọ pé níjọ́ Monday yẹn, òun rí tí Mohbad kọjá lára òun, Mohbad ti kú gbogbo ìgbà yẹn. Ṣe pé Wùnmí náà gbọ́ update, ó sọ pé Monday ló kú. Ṣe rántí? Now, ìyá Mohbad, ìgbà tó lálàá tó rọmọ ẹ̀ tó kọjá, ó pe Wùnmí ipe ọkọ ẹ̀ ń kọ́, jẹ́ kí n bá sọ̀rọ̀. Ìyá Mohbad sọ pé ó béèrè lọ́wọ́ òun pé ṣé mummy, ṣé ẹ gbọ́ nǹkan kan ni? Màá lọ gbé fídíò.